Ìjà burúkú ó tún ti bẹ́ sílẹ̀ láàrin iléeṣẹ́ ààrẹ orílẹ̀-èdè yìí lábẹ́ Ààrẹ Bọ́lá Ahmed Tinubu àti ààrẹ tẹ́lẹ̀ Olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́. Kódà táwọn méjèèjì tí wọ́n ti ń sọ̀kò ọ̀rọ̀ lura wọn báyìí. Ǹjẹ́ kí ló tún dé? Ṣebí gbogbo èèyàn ló mọ̀ wípé ààrẹ Olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́ kò ṣàtìlẹ́yìn fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu láti dé ipò ààrẹ tó wà, ṣùgbọ́n níṣe ni Olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́ mà tún sọ̀rọ̀ lánàá tí í ṣe ogúnjọ́ oṣù kọkànlá, ìyẹn nínú ilé ìkàwé ẹ̀ tó jẹ́ Olúṣẹ́gun Ọbásanjọ́ Presidential Library tó wà ní ìlú Abẹ́òkúta ní ìpínlẹ̀ Ògùn, lásìkò tí wọ́n ń ṣe ètò ìdánilẹ́kọ̀ọ́ kan tó jẹ́ ti àwọn olórí orílẹ̀-èdè agbègbè ìwọ̀ oòrùn ilẹ̀ Áfíríkà, West Africa, lórí ètò ìjọba àwarawa, ìyẹn democracy tá à ń lò. Lásìkò tó Ọbásanjọ́ ń sọ̀rọ̀ ní bàbá náà má jẹ́ kó di mímọ̀ wípé democracy, ìyẹn ètò àwarawa tí wọ́n ń lò nílẹ̀ adúláwọ̀ báyìí, ó ní kò ṣiṣẹ́ o, kò sì wúlò rárá. Ó ní democracy náà táwọn òyìnbó ilẹ̀ adúláwọ̀ tí a kọ́, ó ní kò ṣiṣẹ́ fún wa. Ó lásìkò tó kí gbogbo ilẹ̀ adúláwọ̀ kí wọ́n jókòó, kí wọ́n ṣe òfin fúnra wọn lórí ètò ìṣèjọba tán bá fẹ́ máa lò, èyí tí yóò bá àṣà àti ìṣe ilẹ̀ Áfíríkà mu, nítorí pé ó ní ètò àwarawa democracy táwọn òyìnbó tá ń lò kò bára wa mu, àkànkọ́ àṣà aláṣà lónìí. Ọ̀rọ̀ tí Olúṣẹ́gun Ọbásanjọ́ sọ rèé tí iléeṣẹ́ ààrẹ fi fìbínú fún lésì nígbà tó ń sọ̀rọ̀. Olùdámọ̀ràn pàtàkì lórí ọ̀rọ̀ ìròyìn fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu, ìyún Alàgbà Báyọ̀ Ọ̀nànúgà, ó ní bàbá ńlá alábòsí ìní Ọbásanjọ́. Ó ní sọ Ọbásanjọ́ ti gbàgbé pé ètò òṣèlú àwarawa, ìyún ètò ìṣèjọba, ìyún parliamentary system of government táwọn òyìnbó Bìrìtìkó tó kó Nàìjíríà lẹ́rú tí wọ́n ń lò, ó ní ní Nàìjíríà ń lò tẹ́lẹ̀ kó tó di pé àwọn ológun fipá gbàjọba. Ó ní nígbà tí ìjọba sì padà sọ́dọ̀ alágbádá, ìyẹn fún ààrẹ Olúṣẹ́gun Ọbásanjọ́ lọ́dún 1976, ó ní níṣe ni Ọbásanjọ́ dípò kó ṣe nǹkan tó ń sọ ń sìn, kó padà sí ètò ìjọba àwarawa tí ò bá ilẹ̀ Áfíríkà mu, ó ní ṣe ló lọ kọ́ ti tàwọn òyìnbó, ìyẹn ti ilẹ̀ Amẹ́ríkà, tó sì ní ètò ìṣèjọba democracy àwọn Amẹ́ríkà tọ́básanjọ́ ń bu ẹnu àtẹ́ lù yìí, òun gan-an ìní òun ló gbé wá sórílẹ̀-èdè Nàìjíríà. Báyọ̀ Ọ̀nànúgà ní kátiẹ̀ wá sọ pé ojú Olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́ ó dúdú lọ́dún 1976 tó lọ gbé ètò democracy tá à ń lò wá báyìí. Ó ní lọ́dún 1999 tó ti dàgbà tójú ẹ̀ tó là, tó ṣèjọba di ọdún 2007 fọ́dún 7 gbáko, tó tún fẹ́ ṣe sáà ọdún kẹta, sáà ọdún 4 tó láti ṣe sáà kẹta sí i. Ó ní Ọbásanjọ́ kò mọ̀ pé ètò democracy náà kò dára. Ó ní lọ́dún yìí tí Tinubu wá ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ìjọba ẹ̀, ìlú ń sọ pé kán ṣe àyípadà ètò democracy náà. Báyọ̀ Ọ̀nànúgà ní Ọbásanjọ́ kò mọ nǹkan tó ń sọ o, àti wípé ó dàbí pé lẹ́yìn tó ṣèjọba tán ìlójú ẹ̀ ṣẹ̀ṣẹ̀ wàhálà tó mọ̀ pé gbogbo àwọn nǹkan tó ń gan ṣe lásìkò ìjọba kò dára rárá. Látìgbà tí Báyọ̀ Ọ̀nànúgà tó ti sọ̀rọ̀ sí Olúṣẹ́gun Ọbásanjọ́ ńlá ni wọ́n ti sọ, ṣùgbọ́n tí bàbá náà kò tí ì fèsì lásìkò tá a ṣàkójọpọ̀ ìròyìn yìí.